Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Òní jẹ́ ọjọ́ 12 nínú oṣù kẹfà. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Àwọn Ọba Kejì orí 11, Àwọn Ọba Kejì orí 12, Ìṣe Àwọn Àpọ́stélì orí 23, láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 35. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 142. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Ọba Kejì orí 11. Ataláyà ayaba Júdà. Nígbà tí Ataliah ìyá Ahasiah sì rí i pé ọmọ òun kú, ó dìde, ó sì pa gbogbo irú ọmọ ọba run. Ṣùgbọ́n Jehoṣeba ọmọbìnrin Joramu ọba, arábìnrin Ahasiah, mú Joaṣi ọmọ Ahasiah, ó sì jí i gbé kúrò nínú àwọn ọmọ ọba tí a pa, wọ́n sì pa á mọ́ nínú ìyẹ̀wù kúrò lọ́dọ̀ Ataliah, òun àti alágbàtọ́ rẹ̀ tí a kò sì fi pa á. A sì pa á mọ́ pẹ̀lú rẹ̀ ní ilé Olúwa ní ọdún 6. Ataliah sì jọba lórí ilẹ̀ náà. Ní ọdún keje, Jehoiada sì ránṣẹ́, ó sì mú àwọn olórí lórí ọ̀rọ̀ọ̀rún, pẹ̀lú àwọn balógun àti àwọn olùṣọ́, ó sì mú wọn wá sí ọ̀dọ̀ rẹ̀ sínú ilé Olúwa. Ó sì bá wọn dá májẹ̀mú, ó sì mú wọn búra ní ilé Olúwa, ó sì fi ọmọ ọba hàn wọ́n. Ó sì pàṣẹ fún wọn wí pé, èyí ni nǹkan tí ẹ̀yin ó ṣe: ìdámẹ́ta yín tí ń wọlé ní ọjọ́ ìsinmi yóò ṣe olùtọ́jú ìṣọ́ ilé ọba. Ìdámẹ́ta yóò sì wà ní ẹnu ọ̀nà Ṣúrì, ìdámẹ́ta yóò sì wà ní ẹnu ọ̀nà lẹ́yìn ẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ li ẹ̀yin ó tọ́jú ìṣọ́ ilé náà láti dáàbò bò ó. Àti ìdajì gbogbo ẹ̀yin tí ń jáde lọ ní ọjọ́ ìsinmi, àní àwọn ni yóò tọ́jú ìṣọ́ ilé Olúwa yí ọba ká. Ẹ̀yin ó sì pa agbo yí ọba ká, olúkúlùkù pẹ̀lú ohun ìjà rẹ̀ lé ọwọ́ rẹ̀. Ẹni tí ó bá sì wọ àárín ẹgbẹ́ ogun náà, kí a pa á. Kí ẹ̀yin kí ó sì wà pẹ̀lú ọba bí ó ti ń jáde lọ àti bí ó ti ń bọ̀ wá ilé. Àwọn olórí ọ̀rọ̀ọ̀rún ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Jehoiada àlùfáà pa lé àṣẹ. Olúkúlùkù wọn sì mú àwọn ọkùnrin tirẹ̀ tí í bá wọlé wá ní ọjọ́ ìsinmi pẹ̀lú àwọn tí í bá jáde lọ ní ọjọ́ ìsinmi, wọ́n sì wá sí ọ̀dọ̀ Jehoiada àlùfáà. Àlùfáà náà sì fi ọ̀kọ̀ àti asà Dáfídì ọba tí ó wà ní ilé Olúwa fún àwọn olórí ọ̀rọ̀ọ̀rún. Àwọn ẹ̀ṣọ́ sì dúró, olúkúlùkù pẹ̀lú ohun ìjà rẹ̀ lọ́wọ́ rẹ̀ yí ọba ká, láti igun ọ̀tún ilé Olúwa títí dé igun òsì ilé Olúwa níhà pẹpẹ àti ilé Olúwa. Òun sì mú ọmọ ọba náà jáde wá, ó sì fi adé dé e lórí, ó sì fún un ní ìwé ẹ̀rí, wọ́n sì fi í jọba, wọ́n sì fi òróró yàn án, wọ́n sì pàtẹ́wọ́ wọn.
Wọ́n sì wí pé, "Kí ọba kí ó pẹ́." Nígbà tí Ataliah gbọ́ ariwo àwọn ẹ̀ṣọ́ àti ti àwọn ènìyàn, ó tọ àwọn ènìyàn náà wá nínú ilé Olúwa. Nígbà tí ó sì wò, kíyèsi i, ọba dúró ní ibùdúró náà gẹ́gẹ́ bí ìṣe wọn, àti àwọn balógun àti àwọn afunpè dúró lọ́dọ̀ ọba. Gbogbo ènìyàn ilẹ̀ náà sì yọ̀, wọ́n sì fún ìpè. Ataliah sì fa aṣọ rẹ̀ ya, ó sì kígbe pé, "Ọ̀tẹ̀, ọ̀tẹ̀!" Ṣùgbọ́n Jehoiada àlùfáà pàṣẹ fún àwọn olórí ọ̀rọ̀ọ̀rún àti àwọn olórí ogun, ó sì wí fún wọn pé, "Ẹ mú un jáde láti inú ilé àárín ẹgbẹ́ ogun, ẹni tí ó bá sì tọ̀ ọ́ lẹ́yìn ni kí ẹ fi idà pa." Nítorí tí àlùfáà náà ti wí pé, kí a má ṣe pa á nínú ilé Olúwa. Wọ́n sì gbé ọwọ́ lé e, òun sì gba ọ̀nà tí àwọn ẹṣin ń gbà wọ ilé ọba, níbẹ̀ ni a sì pa á. Jehoiada ṣe àtúnṣe. Jehoiada sì dá májẹ̀mú láàárín Olúwa àti ọba àti àwọn ènìyàn pé kí wọn kí ó máa ṣe ènìyàn Olúwa, àti láàárín ọba pẹ̀lú àwọn ènìyàn. Gbogbo ènìyàn ilẹ̀ náà sì lọ sínú ilé Baali, wọ́n sì wó o lulẹ̀, àwọn pẹpẹ rẹ̀ àti àwọn ère rẹ̀ ni wọ́n fọ́ túútúú pátápátá. Wọ́n sì pa Mattani àlùfáà Baali níwájú pẹpẹ náà. Àlùfáà náà sì yan àwọn olórí sí ilé Olúwa. Òun sì mú àwọn olórí ọ̀rọ̀ọ̀rún àti àwọn olórí ogun àti àwọn ẹ̀ṣọ́ àti gbogbo ènìyàn ilẹ̀ náà. Wọ́n sì mú ọba sọ̀kalẹ̀ láti ilé Olúwa wá, wọ́n sì gba ojú ẹnu ọ̀nà ẹ̀ṣọ́ wọ ilé ọba, ó sì jókòó lórí ìtẹ́ àwọn ọba. Gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà sì yọ̀, ìlú náà sì tòrò. Wọ́n sì fi idà pa Ataliah ní etí ilé ọba. Ẹni ọdún 7 ni Jehoaṣi nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Àwọn Ọba Kejì orí 12. Joaṣi ọba Juda. Ní ọdún keje Jehu ni Joaṣi bẹ̀rẹ̀ sí í jọba. 40 ọdún li ó sì jọba ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ a máa jẹ́ Sibiah ti Beerṣeba. Jehoaṣi sì ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa lí ọjọ́ rẹ̀ gbogbo nínú èyí tí Jehoiada àlùfáà ń kọ́ ọ. Kìkì ibi gíga wọ̀n-ọn-nì ni a kò mú kúrò. Àwọn ènìyàn ń rúbọ, wọ́n sì ń sun tùràrí síbẹ̀ ní ibi gíga wọ̀n-ọn-nì. Jehoaṣi sì wí fún àwọn àlùfáà pé, "Gbogbo owó tí a yà sí mímọ́, tí a sì mú wá sínú ilé Olúwa, àní olúkúlùkù owó tí ó kọjá àti owó ìdíyelé olúkúlùkù, àti gbogbo owó tí ó ti inú ọkàn olúkúlùkù wá láti mú wá sínú ilé Olúwa. Ẹ jẹ́ kí àwọn àlùfáà kí ó mú un tọ ara wọn, olúkúlùkù láti ọwọ́ ojúlùmọ̀ rẹ̀, ẹ sì jẹ́ kí wọn kí ó tún ẹ̀yà ilé náà ṣe, níbikíbi tí a bá ti rí ẹ̀yà.
Ó sì ṣe, ní ọdún kẹtàlélógún Joaṣi ọba, àwọn àlùfáà kò ì tí ì tún ẹ̀yà ilé náà ṣe. Nígbà náà ni Joaṣi ọba pe Jehoiada àlùfáà àti àwọn àlùfáà mìíràn, ó sì wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin kò tún ẹ̀yà ilé náà ṣe? Ǹjẹ́ nísinsin yìí ẹ má ṣe gba owó mọ́ lọ́wọ́ àwọn ojúlùmọ̀ yín, bí kò ṣe pé kí ẹ fi í lélẹ̀ fún ẹ̀yà ilé náà. Àwọn àlùfáà sì ṣe ìlérí láti má gba owó lọ́wọ́ àwọn ènìyàn mọ́ tàbí láti má tún ẹ̀yà ilé náà ṣe. Ṣùgbọ́n Jehoiada àlùfáà mú àpótí kan, ó sì dá ìdérí rẹ̀ lù, ó sì fi í sí ẹ̀bá pẹpẹ náà ní apá ọ̀tún, bí ẹnìkan tí ń wọ inú ilé Olúwa lọ. Àwọn àlùfáà tí ó sì ń tọ́jú ìloro náà fi gbogbo owó tí a mú wá inú ilé Olúwa sínú rẹ̀. Ó sì ṣe, nígbà tí wọ́n rí i pé owó púpọ̀ ń bẹ nínú àpótí náà, ni akọ̀wé ọba àti olórí àlùfáà gòkè wá. Wọ́n sì dì í sínú àpò, wọ́n sì ka iye owó tí a rí nínú ilé Olúwa. Wọ́n sì fi owó náà tí a kà lé ọwọ́ àwọn tí ó ń ṣiṣẹ́ náà, àwọn tí ó ń ṣe àbojútó ilé Olúwa. Wọ́n sì ná an fún àwọn gbẹ́nàgbẹ́nà àti àwọn akọ́lé tí ń ṣiṣẹ́ ilé Olúwa. Àti fún àwọn ọ̀mọ̀lé àti àwọn agbẹ́kúta, àti láti ra ìtì igi àti òkúta gbígbẹ láti tún ẹ̀yà ilé Olúwa ṣe, àti fún gbogbo èyí tí a ná fún ilé náà láti tún un ṣe. Ṣùgbọ́n nínú owó tí a mú wá sínú ilé Olúwa, a kò fi ṣe ọpọ́n fàdákà, àlùmáǹgàjì, fìtílà, àwokòtò, ìpè ohun èlò wúrà tàbí ohun èlò fàdákà kan fún ilé Olúwa. Ṣùgbọ́n wọ́n fi í fún àwọn tí ń ṣiṣẹ́ náà, wọ́n sì fi tún ilé Olúwa ṣe. Wọn kò sì bá àwọn ọkùnrin náà ṣírò ní ọwọ́ ẹni tí wọ́n fi owó náà lé, láti fi fún àwọn tí ń ṣiṣẹ́, nítorí tí wọ́n ṣe òtítọ́. Owó ẹbọ ìrékọjá àti owó ẹbọ ẹ̀ṣẹ̀ ni a kò mú wá sínú ilé Olúwa, tí àwọn àlùfáà ni. Nígbà náà ni Hasaeli ọba Siria gòkè lọ, ó sì bá Gati jà, ó sì kó o. Hasaeli sì dojú rẹ̀ kọ àti gòkè lọ sí Jerusalẹmu. Jehoaṣi ọba Juda sì mú gbogbo ohun èlò mímọ́ tí Jehoṣafati àti Jehoramu àti Ahasiah àwọn baba rẹ̀, àwọn ọba Juda ti yà sí mímọ́, àti ohun mímọ́ tirẹ̀, àti gbogbo wúrà tí a rí níbi ìṣúra ilé Olúwa àti ní ilé ọba, ó sì rán an sí Hasaeli ọba Siria, òun sì lọ kúrò ní Jerusalẹmu. Àti ìyókù iṣẹ́ Joaṣi àti ohun gbogbo tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Àwọn ìránṣẹ́ rẹ̀ sì dìde, wọ́n sì di rìkíṣí, wọ́n sì pa Joaṣi ní ilé Millo tí ó sọ̀kalẹ̀ lọ sí Ṣilla. Nítorí Josakari ọmọ Ṣimeati Àti Jehosabadi ọmọ Ṣomeri àwọn ìránṣẹ́ rẹ̀ pa á, ó sì kú, wọ́n sì sin ín pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dáfídì. Amasiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 23 láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 35. Ó sì pe méjì àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, Ẹ múra 200 ọmọ ogun sílẹ̀ láti lọ sí Kesarea àti 70 ẹlẹ́ṣin àti 200 ọlọ́kọ̀. Ní wákàtí kẹta òru. Ó sì wí pé, kí wọn pèsè ẹranko, kí wọn gbé Paulu gùn ún, kí wọ́n sì lè mú un dé ọ̀dọ̀ Fẹ́líksì baálẹ̀ ní àlàáfíà. Ó sì kọ ìwé kan báyìí pé, Klaudiu Lísíà sí Fẹ́líksì baálẹ̀ ọlọ́lá jùlọ, àlàáfíà. Àwọn Júù mú ọkùnrin yìí, wọ́n sì ń pète àti pa á. Nígbà náà ni mo dé pẹ̀lú ogun, mo sì gbà á lọ́wọ́ wọn, nígbà tí mo gbọ́ pé ará Róòmù ní í ṣe. Nígbà tí mo sì ń fẹ́ mọ ìdí ọ̀ràn tí wọ́n fi sùn sí i, mo sì mú un sọ̀kalẹ̀ lọ sí àjọ ìgbìmọ̀ wọn. Ẹni tí mo rí i pé wọ́n fi sùn nítorí ọ̀ràn òfin wọn, bẹ́ẹ̀ ni kò dá ọ̀ràn kan tí ó tọ́ sí ikú àti sí ìdè. Nígbà tí a sì ti sọ fún mi pé wọn ó dènà dè ọkùnrin náà, ọgán mo sì rán an sí ọ, mo sì pàṣẹ fún àwọn olùfisùn rẹ̀ pẹ̀lú láti sọ ohun tí wọ́n bá rí wí sí i níwájú rẹ. Nígbà náà ni àwọn ọmọ ogun gba Paulu, wọ́n sì mú un ní òru lọ sí Antipatri gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún wọn. Níjọ́ kejì, wọ́n sì jọ̀wọ́ àwọn ẹlẹ́ṣin láti máa bá a lọ, wọ́n sì padà wá sí ilé olódi. Nígbà tí wọ́n dé Kesarea tí wọ́n sì fi ìwé fún baálẹ̀, wọ́n mú Paulu pẹ̀lú wá síwájú rẹ̀. Nígbà tí ó sì ti ka ìwé náà, ó béèrè pé ará ilẹ̀ wo ní í ṣe. Nígbà tí ó sì gbọ́ pé ará Kìlíkíà ni, ó ní, Èmi ó gbọ́ ẹjọ́ rẹ, nígbà tí àwọn olùfisùn rẹ pẹ̀lú bá dé. Ó sì pàṣẹ pé kí wọn kí ó pa á mọ́ ní gbọ̀ngàn ìdájọ́ Herodu. Orin Dáfídì orí 142. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú ìdílé Dáfídì. Olúwa, rántí Dáfídì nínú gbogbo ìpọ́njú rẹ̀, ẹni tí ó ti búra fún Olúwa, tí ó sì ṣe ìlérí ìfẹ́ fún Alágbára Jákọ́bù pé, Nítòótọ́ èmi kì yóò wọ inú àgọ́ ilé mi lọ, bẹ́ẹ̀ li èmi kì yóò gun orí àkéte mi. Èmi kì yóò fi oorun fún ojú mi, tàbí òògbé fún ìpéǹpéjú mi, títí èmi ó fi rí ibi fún Olúwa, ibùjókòó fún Alágbára Jákọ́bù. Kíyèsi i, àwa gbúròó rẹ̀ ní Efrata, àwa rí i nínú oko ẹ̀gàn náà. Àwa ó lọ sínú àgọ́ rẹ, àwa ó máa sìn Níbi àpótí ìtìsẹ̀ rẹ. Olúwa, dìde sí ibi ìsinmi rẹ, ìwọ àti àpótí agbára rẹ. Kí a fi òdodo wọ àwọn àlùfáà rẹ, kí àwọn ènìyàn mímọ́ rẹ kí ó máa hó fún ayọ̀. Nítorí tí Dáfídì ìránṣẹ́ rẹ, má ṣe yí ojú ẹni òróró rẹ padà. Olúwa ti búra nítòótọ́ fún Dáfídì, òun kì yóò yípadà kúrò nínú rẹ̀. Nínú irú ọmọ inú rẹ̀ li èmi ó gbé kalẹ̀ sí orí ìtẹ́ rẹ̀. Bí àwọn ọmọ rẹ̀ yóò bá pa májẹ̀mú mi mọ́ àti ẹ̀rí mi tí èmi ó kọ́ wọn, àwọn ọmọ wọn pẹ̀lú yóò jókòó lórí ìtẹ́ rẹ̀ láéláé. Nítorí tí Olúwa ti yan Síónì, ó ti fẹ́ ẹ fún ibùjókòó rẹ̀. Èyí ni ibi ìsinmi mi láéláé, níhìn-ín li èmi ó máa gbé nítorí tí mo fẹ́ ẹ. Èmi ó bùkún oúnjẹ rẹ̀ púpọ̀ púpọ̀, èmi ó fi oúnjẹ tẹ́ àwọn tálákà rẹ̀ lọ́rùn. Èmi ó sì fi ìgbàlà wọ àwọn àlùfáà rẹ̀, àwọn ènìyàn mímọ́ rẹ̀ yóò máa hó fún ayọ̀. Níbẹ̀ li èmi ó gbé mú ìwo Dáfídì yọ̀, èmi ti ṣe ìlànà fìtílà kan fún ẹni òróró mi. Àwọn ọ̀tá rẹ̀ li èmi ó fi ìtìjú wọ̀, ṣùgbọ́n lára òun tìkára rẹ̀ li adé rẹ̀ yóò máa gbilẹ̀. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.